Okay. So today is June 12th. We're seeing what is going on live, and I want to commend all the people out there lending their voice. This is what they do not want, and this is what we will continue to give. The presidency has given instruction that never again, never again did what happened in EndSARS should happen again in this country. They do not want us to speak, but they want to do what they have to do. The Commissioner of Police, I salute you. You did not obey instructions. I like what the Commissioner of Police has done by using his brain. What they want them to do is to kill upon sighting every citizen who calls themselves a protester. Nigerians will continue to speak because we are freaking tired. The elders do not want us to speak. No volume care. The elders do not want us to speak because they are scared of our voices. My mother is an Igbo woman. Yes. Ah, wọn ò gbọ́ mi, kí ló ń ṣẹlẹ̀?
Okay, you know what? Should I check in?
Why are you not hearing me? Can anybody hear me now? Can anybody hear me? Please say it. I can hear you. Very good.
Okay.
So it's very simple what is going on, and I'm going to tell you all what is going on. The presidency has given instruction that never again did what happened during EndSARS should happen again in this country. And all the armory should be empty so that every officer is armed and will shoot immediately. But Yorùbá ni yín, ẹ lu ọpọlọ yín, wọn ò ní kán pa herdsmen, wọn ò fún ọ ní instruction pé kán pa cattle rearers, wọn ò fún ọ ní insurance pé kán pa àwọn Boko Haram. So why do they want them to silence the voice of an average youth? Who are they? These are our leaders who want to rule us, but they do not want to lead us. They do not want to lead by good examples. They want to rule by their greed. They want to rule by what they stand for. But we are a generation that we desperately need change. The Onirisha, may you live long. Aketi of Ondo land, may you live long. They have spoken in the voices of an average Nigerian youth. It's so shameful that this is the era where we are. And you people think we will continue to keep quiet for long? If you are doing the right things, we will not keep quiet. But our pain, our pains are too much. An average Nigerian goes home, is supposed to go to bed with hope. But we go to bed with fear because we don't know what is going to happen to our children. Then say DSS, they find me. Why? Where? I'm available. Where una need me? Abuja or Lagos? Create, then say then create five for me. I go come here say DSS they find me and they talk. I go come they fear. Who fear the pain where they go through? I do not fear anything. The only thing that I fear now is to fail my children. The only thing that I fear now is to leave a bitter tomorrow for my children. Ah, I better go. These people, we, the youth, we know ourselves. We are Nigeria. We are the ones that are working for these people to steal and keep. The touts they are using to commit the atrocities are the youth. The taxes are being paid by we. We are the working generation. We are the technology generation. But they want everything, like they want to do it and they don't want anybody to question them. They don't want anybody to question their authority. Now they are giving the police instructions that they should not allow protesters to talk. This is democracy. This is not an era of a dictator. I no fear o. DSS, if una dey find me, I'm available o. Just give me the address where I go come o. Make una no dey think say we dey fear o. Ah. You people fear to be insulted, but you do not fear that these children need security. You do not fear that these children need jobs. You do not fear that these children need protection. You do not fear that these children need good health. You do not fear that these children are the leaders of tomorrow. Our leaders should be weeping and crying now.
for what they have put us through over the years. You think it's easy to live in Nigeria? You think it's easy to go to bed and wake up to something strange and new and unexpected? We are fully surrounded now. We don't even know what is going to happen tomorrow. If our leaders want change, Buhari said if we want change, if we want jobs, we should behave ourselves. Very true. You're very correct. If you also want new name, if you want to be respected, if you want to be honored, then respect yourself and do the needful. We will call you the names that you deserve to be called. If you are a good leader, you'll be called a good leader. If you are a bad leader, you'll be called a bad leader. If you are a dictator, you'll be called a dictator. If you are a killer, you'll be called a killer. Live by the names that you want to be called. I was listening to the president's live video. He said he leave it to the Nigerian to assess him. And we are assessing you that your governance is poor, your governance is bad, and you are threatening me. You are threatening me. You want to kill me. Have you not killed us already? Are we not dead already? Because we are the dead that are talking. We are the dead that are living. The youth are the dead that are living. No job, no nothing, no hope. Everybody wants to run away from this country because you have messed it. Everything that is our inheritance has been sold. The presidency is saying that he built rail from Nigeria to Niger because he has relatives there. We don't have relatives, right? Because your own relatives are protected. Your own children are protected and secured. And now that is what you don't want for an average Nigerian. You people ask, you saw what happened in EndSARS and you are scared of it happening again. But let me tell you something. We might not come out, but our voices will never be silenced. If people want our voices to be silenced, how many of you can go to your hometown and spend 1 week? Gbajabiamila, come to Surulere and stay 1 month. All of you should come and stay in your zones for 1 month only. If request does not kill you, frustration will kill you. You sit down in your comfort zones. Leave us to suffer. Leave us to be punished. Leave us to anguish in pain of daily life. We don't have savings. We don't have anything. Today, we wake up, pounds is 7:15. Before the close of day, pounds is 7:20. You shut down every avenue for an average businessman to thrive. And you sit down there and you are saying that we should keep quiet. You people have not seen anything. You have not heard anything. You will hear what you want to hear. You will hear what your ear does not want to hear. Because when we were talking, when we were telling you what we want, you didn't listen. Why is NSWAT? Why is the SWAT they promised us? Lai Mohammed, you tell us to go home. You are coming back to talk to us. What have you come back to say? Shameless man. What have you come back to say? You are congratulating yourself and the presidency because Donald Trump congratulated a failed man congratulating a failed man. Failed person congratulating failed people. And you are here on Twitter. You people think we are stupid, we don't understand? Or you think we are still living by the level of education we got in university days? People don't understand. You ban Twitter. And you are aware. You are very, very aware. You are very, very aware. The president knows that people are feeding from Twitter. Just call Yemi for me. The president is very, very aware that people are feeding from Twitter, but he blocked it. Is that not a wicked man? You block Twitter. You are a wicked man. And you expect people to now be smiling and be clapping for the president. Pa, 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 pa. We have forgotten the past. The people who stole money. Which people stole money? Those people that stole money are better than you with a wicked adult who wants to come and revenge on an average citizen. You are saying what they do to you during EndSARS. The youth wanted to take you out of office. So you cunningly looked for a way to deal with the youth. You blocked Twitter. May God block your happiness. May God block good health that you are looking for. That good health that you are looking for, may God block it in your life and your family, Buhari. Shameless people. And you are telling us, you think I will not walk freely? What do you want to do to me? What do you people want to do?
The worst you do is to kill. The worst you can do is to kill. Me and my family, we are not scared to die. Because we are this generation, our children and we are already walking dead people. So the only thing you need is the blood to feed on. Shameless leaders. If you come and if you dare threaten me again, all of you, whether you are a political leader or you are a politician, if you threaten me again, máa fi ẹni tí mo jẹ́ hàn yín. Ẹ wá mi lọ́lẹ̀ Ifẹ̀ kẹ́ lọ bèrè lọ́wọ́ Ọ̀ọ̀nìrìṣà ẹni tó ń pè lọ́ya. Ọya òkú o, Ọya ń bẹ láyé. We only choose our path. Sometimes we know what destiny holds for us, but we try to avert destiny. And if people do not want to avert destiny, I will show you who I am. You people should be ashamed of yourself. Your children should be ashamed of calling you fathers. I no fear o, DSS. If una need my mama name, make I give una. She's an Igbo woman. She dey Port Harcourt. I go give una full details. Make una no think say person dey here dey fear o. I no fear anything. All this una threats empty. Na empty threat me I still dey see o. I never see original threat. When I see original threat, when I see original threat, I go know threats and I go come show you how to deal with threats. Ah ah. Ẹ ṣe títí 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 tí à ń dákẹ́, à ń wò yín, à ń dákẹ́, à ń wò yín. We are keeping quiet. We are watching you. You people now come and think that we continue to keep quiet. All you people are just doing is wickedness. Wickedness. That's who our leaders are. Why? Why do we have to continue to fear you? Let me tell you the power you people have. The only power you people have are the tout, our generation tout that you are using. Tọ́ bá kó àwọn ẹrú kú kúrò lẹ́yìn, ẹ̀yin lè sọ̀rọ̀ ni. Tọ́ bá kẹ́rù kú kúrò lẹ́yìn, ṣẹ́yìn lè wá dúró wájú wa sọ̀rọ̀ ni. Ẹ káwọn ẹrú kú kúrò, ẹni káwọn ẹrú kú yín máa lọ. Remove your touts, the people you feed, the chicks that you feed. Video, please get off my phone. I'm on live video. You people should stop using touts. Stop feeding the touts. These are the people that will not also make elections thrive and survive, because those are the people that you use. Call Richard to stop calling me. I'm on live video. Tell him to use his brain to stop calling me. So you people should take away the touts that you use. Ẹ yé kẹ́rù kú kiri. Ẹ yé fáwọn ẹrú kú lóúnjẹ. You people don't want them to be educated because they are your mantle. They are your instruments of performing your havoc and your atrocities. Only you come out. Only you and your missus come out. Let's see who you want to face. Àwọn youth alátẹnujẹ, àwọn elébi youth alátẹnujẹ, wọ́n fún yín, ẹ̀yin náà ń gbà, ẹ̀ ń bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. Because some of you are wanting to take your children abroad, and you now use all these other ones, you give them peanut. Look at the number of securities outside now. Where were they last week? Where were they yesterday? Where were they? We have been shouting, there is robbery on Eko Bridge. There is robbery on Eko Bridge. They refuse to release them. They refuse to bring them to protect us. Meanwhile, they pay these people salary. You pay all these police officers salary every month, but they are not working. They are functionless. Now, because you hear that the youths are coming out to protest, you bring all of them out and tell them to start using the code 234. Never again. That's your new slogan. Never again will this youth. But ever, every day, we will continue to speak until people learn to do the right things. If you want to be respected, respect yourself and do what you owe us. You are not doing us a favor. You pleaded. You campaigned. Àwọn àgbàyà during campaign, ẹ máa rí gbogbo wọn. Wọ́n kọ́ sókè báyìí, kí lórúkọ àwọn ọjọ́ wọn ẹ̀ náà? Wọ́n kó gbálẹ̀, wọ́n kó sókè ṣọ́kí. Àwọn PDP, àwọn náà kó láti ìsàlẹ̀, wọ́n kó sókè. Gbogbo wọn mọ ṣọ̀kí jó ń gbà yẹn. Gbogbo wọn jó, wọn gallivant lórí podium ń gbà yẹn. Wọ́n parí election, gbogbo wọn sá wọnú ilé wọn. Wọ́n ń pa ọmọ ọlọ́mọ sí ẹ̀ lè sọ̀rọ̀. Àwítán ẹ̀ wá ń threaten, ẹ̀ wá ń threaten èmi, èmi Adétóun, èmi lẹ̀ ń threaten. Ìran yóò tún dánrú ẹ̀ wò mọ́. If I'm going down, n tó ń dùn nù yín ni màá gbàdá ní lọ́wọ́ lọ. Mi ti ṣetán àti lọ. Mi ti ṣetán àti lọ bì kankan. Òrìrí ni mí. Òrìrí ni mí, mo mọ́ra mi dáadáa. Mo ń bẹ Ọlọ́run ni kó má jẹ́ ń gba ọ̀nà yẹn. Ṣùgbọ́n tẹ bá fẹ́, màá yabẹ̀ fún yẹn gbà. Ẹ lọ Ilé-Ifẹ̀ kẹ́ lọ béèrè mi dáadáa.
Ẹ lọ sílé Ifẹ̀ kẹ́ lọ bèrè, ẹ pé Onírìṣà kẹ́ bèrè mi dáadáa, mò ń sá ni. Ṣùgbọ́n if I have to do this for my own people that I'm called and destined for, I will do it and I will show you who Oriri is. Ẹ mọ ẹni tó ń pè ní Ọya Òrìrì, kò ní kúlù fún yín tọmọtọmọ. Èmi lẹ fẹ́ máa bá dán wò. Mélòó ni yín? Mi ní kúrò mi tí mo wà. Mi ní kúrò mi tí mo wà kí n tó gbaná létí yín. Ẹ jẹ́ gbàgbé gbogbo ìtẹ́ ń rí n tó bẹ lẹ́yìn aṣọ ó ju kìkìdá àdó lọ. Mo ń bẹ Ọlọ́run tì yín ni. Mo ń bẹ Ọlọ́run nílẹ̀ Yorùbá. Mo ń bẹ Ọlọ́run fún ilẹ̀ Yorùbá ni. But if you want me to show who I came as to this world as, kò ní kú ọmọ lọ́wọ́ yín. Kò ní kú ọmọ kan ṣoṣo èrè kan lọ́wọ́ yín. Ìtẹ́ bá ní ní kẹ́ kó síta. What you have, bring it. I will show you who I am. You are threatening me. Don't try it again. Just go back and respect yourselves, all of you, our leaders. People should go and respect yourselves and go and do the needful. Owó tẹ́ ẹ lè gbé lọ sẹ́run. The monies that you cannot take to heaven, you are using it to starve people. Insecurity, insecurity, killings every day, rape every day. Is that what we voted people into power for? Did we bring into power to come and be comparing 2015 was better than 2000 and kinikan? If you people do well, we will be worshiping and praying for you. Why are you people blocking Twitter? Because you don't want the international organization to know that you people are unruly and you are dictators. You want to silence the youth. You want to silence the citizens. You are creating impression. Same thing bí bàbá kúkúrú olójú wa Lai Muhammed ṣe ń pò bó ṣe ń fò gallivant kiri ńgbà yẹn sàṣìyàn náà nìyẹn tó ń attend, tó ń grant press review. This not dey happen. All of you should go back to your house. Everything is safe. Bàbá àgbàyà onírọ́, alátẹnujẹ, alátẹnujẹ. Don't threaten me o. Mo ń warn yín. Don't threaten me. If anybody tí bá tún rí message pálapàla tẹ́ ń send yẹn, tí bá tún rí, tẹ́ bá sùn, tẹ́ bá jí, máa gbọ́ná lójú yín. Òótọ́ mo sọ fún yín yẹn. Me, I no dey make mouth yo. Ẹni tó bá mọ̀ mi, ẹni tó ń gbé pẹ̀lú mi inú ilé ní kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀, ó mọ irú, ó mọ àkàndá ẹ̀dá tí mo jẹ́. Tá bá bọ́ sórí social media, tá à ń fẹ́rin gbé, tá à ń wo pé kíjì kíjì inú wa máa jà, kí àrà máa sàn, à ń wo ṣe fún yín ni. Tẹ́ bá jẹ́ ń tẹ́dọ́ sílẹ̀ fún yín, tẹ́ bá jẹ́ ń fẹsẹ̀ bọ́lẹ̀ fún yín, tọmọtọmọ yín ni ẹ ní ríbi yẹ̀ sí. Ọ àwọn eléré ibú lásán lásán. A bá ń pariwo, ẹ máa ní they are lazy, they don't know about politics. What you concern me concern politics? Mo lébi ń pa mẹ̀kúnnù, ẹni mo ẹni kó kàn mí pẹ̀lú kan politics. Alẹ́bi ń pa mẹ̀kúnnù, ẹ̀ ń sọ̀rọ̀ politics. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé ẹ̀ ṣí èrè? Ṣọwọ́ owó tẹ jí pamọ́ máa dà yín láàmú tọmọtọmọ. Make una respect una self o. Make una respect una self well well. You our leaders. If you don't want to be insulted, respect yourself and listen to the cry of an average citizen. If you don't want to be insulted, listen to the cry of the masses. You people are leading us. You are not ruling us. You need to learn to lead by good example and not rule, because we are not a generation to be ruled. The only way you show your cowardness is to bring in police and army and your touts. After that, who you remain for now? What you na carry for treasury? Àwọn aṣièrè lásán lásán. Ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Ìyà jẹ bàbá mi kú ni. Our fathers died. Same thing you want our own, we too, we should continue to cry and leave this cry for our children. A country that is blessed, a blessed nation. Everything we want, everything we requested for, God gave it to us. Management only. Management only. Useless first lady. Jumping from one country to the other, sleeping in hotel for 6 months, and you call yourself a first lady. What are you people hiding? What are you people hiding? Kí lẹ̀ ṣe tí lè fẹ́ jóná gan tá a mọ̀? Uncle Yemi, ah! Mi ò rí nǹkan tí fẹ́ sọ fún wọ. Mi ì lọ́rọ̀ tí fẹ́ bá yín sọ, Uncle Yemi. Mo rí pé wọ́n ti fòwọ́ àtàbẹ́rẹ́ rán yín lẹ́nu pa. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe fà sẹ́yìn. Ẹ̀rọ̀gọ̀ pa síbẹ̀ ni. Bẹ́ẹ̀ lẹ́mí ẹ̀wú ẹ̀bẹ́njọ kan. N tó ń gbín gbogbo yín nú yẹn.
N tó ń gbé yín tí gbogbo yín ò lè sọ̀rọ̀, tẹ́ ń ṣe ségesège, tẹ́ ń ṣe bálabàla. Ah, ẹ bẹ́. Ah, àwọn ogun ọ̀run á tì yín tẹ́ máa fi bẹ́ ẹ bẹ́ ńjọ́ kan ẹ bẹ́. Shameless leaders. Àwítán wọn wá ń bú yín, ara wa ń ta yín. Ẹ tó yẹ ká máa kì í, tó yẹ ká máa kì í, ká máa ní à, well done sir. Ah, ọ̀gá, ẹ̀ ń ṣe dáadáa. Ìgbà campaign kan là ń rí yín from head to toe. Èyí tó kù báyìí akọ máa gbọ́ ni fìrí etí wa la kọ́ máa gbọ́, fìrí etí wa la máa gbọ́. Àwa wí tán, wọn wá lọ ń bú wọn. Ta ló yẹ kán bú bí òun ṣẹ̀yìn? Ta ló yẹ kán bú bí òun ṣẹ̀yìn? Ẹ mú gbogbo wa báyìí, ẹ kó wa wí, ẹ kó wa lẹ́mìí sókè. Fear to talk. This generation is so scared. Ẹ̀rù ń bà wá. I dey fear o, they go kill me. I dey fear Buhari go arrest me. I go fear Tinubu boys go kill me. Oh. Ẹ máa tanra yín, ẹ máa tanra yín. Máa pààrọ̀ aṣọ fún yín, ẹni mọ̀ pé mi ni. Máa pààrọ̀ ẹ̀ fún yín, máa change ẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹni mọ̀ pé mi ni. Èyí tán bá bí ire nú yín kó súnmọ́ mi. Èyí tán bá bí ire nú yín kó súnmọ́ mi. Shameless leaders, shameless. The only person tí mo ti recognize òun ni Àkẹ́tì àti Ọọ̀ni of Ifẹ̀. Those are the two people that have just spoken the mind of an average man. Ah, I respect two of you, sir. Ṣẹlẹ̀ yìí tó kù, ẹ lọ kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn tí ó bẹ̀rù. The only thing we fear is God, our creator, and our children. Tọ́lọ́run ṣọlọ́kọ̀ tara wa, ṣọlọ́kọ̀ wa sáyé. Ìwà ẹ̀tọ́ ẹ̀ ń threaten èmi kí n má súnlé, kí n má bẹ́ kiri nítorí tiyín, kí n má wo window. Mo hanrun mọ́jú ni. Ṣé mo ṣe mọ́jú ni? Somebody was asking me, kí ló gbójúlé? Kí ni mi ò gbójúlé? Mo gbójúlé ẹni tó ṣẹ̀dá mi. Mo gbójúlé nǹkan tí mo jẹ́, tí mo mọ̀ pé ó wà lọ́wọ́ mi. Mo gbójúlé èdìdì, mo gbójúlé èdìdì gidi. Ọlọ́run Babalọ́lá wà dáńbé lẹ́yìn mi ni. Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Àdàbí ni, àdàbí tẹ́ ẹ̀ bá jí owó wa, àdàbí tẹ́ ẹ̀ bá pa wá lọ́mọ, àdàbí tẹ́ ẹ̀ bá pa àwọn òbí wa, àdàbí tẹ́ ẹ̀ bá fìyà jẹ wá ni, àdàbí tẹ́ ẹ̀ bá jalè wa ni. Àdàbí ni tó bá pẹ́ bọ́ àwọn bàbá wa ṣe fẹ́ kẹ́ ṣe lẹ́ṣẹ̀ ń ṣe lẹ́ni June 12. Mo fi èdìdí Abíọ́lá gbé fún yín. Àdàbí if only people are ruling us the way we want to be ruled, if only people are governing us the way we want to be governed, if only you are leading us the way we want to be led, if only you are doing our money and our sweat right the way it's supposed to be spent. Let something happen to me. But if people are doing otherwise, your children will mourn for it. You people will not live good health. Kò kú sí kankan nínú tó gbádùn. Àwítàn yẹn ni ẹ, ah, mo ní kidney problem, ọmọ yìí tún bú mi pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ní kidney problem, máa ní heart failure. Igbó tẹ̀ ń fà yẹn ò ní jẹ́ lálàáfíà. Àwọn tó sọ̀rọ̀ àǹdí tí ò sòótọ́ ọ̀rọ̀ fún yín, àwọn ogun ò ní lálàáfíà. Can you imagine? The president knows that he is depriving people from feeding, and he said it that they should behave themselves. Mr. President, respect yourself. Behave yourself and respect yourself if you want to be respected. It's very simple. It's very, very simple. Tí yóò bá jẹ́ bẹ́ẹ̀, ọ ẹ tí gbọ́ nǹkan kan. Mo ń sọ fún yín pé ẹ tí ì rí nǹkan kan. Máa pàwọ̀dà fún yín. Àwọn olórí burúkú déédéé, àwọn leaders wa, àwọn alátẹnujẹ. Buhari yẹn láti 19 kí ló kọ́kọ́ jẹ president, nínú ẹ̀ ti dí. Ó ti wọ́n pé máa take revenge lórí àwọn people ìṣe. Àwítán wọn ní bàbá fẹ́ lọ gba power wá láti South West wá síbí. Power wo lẹ̀ ń gbà láti South West? A ní kébi gbogbo ẹ tí ẹ̀ dá látòkèdè lẹ̀ kátẹ́gùn àlàáfíà máa mí. If an Hausa man is dying every day, my business is also dying. If an Hausa is my customer, ẹ dẹ̀ ti pa àwọn tán, ṣé ẹ ti gbàjẹ́ lẹ́nu tèmi ni? Tẹ bá ń pa Ibo, ẹ ti gbàjẹ́ lẹ́nu mi. Ibo nìyá mi. I'm from a polygamous family. Bàbá mi fẹ́ wọn kiri ni. Mo lẹ́bí Benin, mo lẹ́bí Hausa, mo lẹ́bí Yorùbá, mo lẹ́bí Igbo. So you can't afford to touch any one of them. But to kill people means nothing to you. Nothing. Absolutely nothing to you people. We are already dead. You just need our blood. It is the blood people are feeding on that you are sucking on. Wicked, heartless people. Púpọ̀ nínú ìdẹ̀ níyàwó ńlẹ̀ o. Àwọn olórí burúkú obìnrin tẹ kó jọ. Women that have traded their conscience and their heart. They don't tell people the truth. They don't tell you people the truth. Àwọn yẹn ò ń ṣobìnrin mọ́. Àwọn yẹn ò ń ṣobìnrin. Arábàmbí. Arábàmbí, àkàndá ìdín ni wọ́n. Àkàndá ìdín, maggots, irritating women.
That fail to speak the truth and make their men great and speak conscience into their hearts. Most of you keep quiet. I don't have to be in politics to show who I am. I don't have to be in politics to show my strength and who I am. Òrìrí ò ṣe, ó bọ́ya rìn ni. Òrìrí ò ṣe politics, ó bá Ṣàngó rìn ni. So I don't have to join politics. Anybody má pè mí sí party kankan. Mi ò need the party kankan. Mo ń bẹ Ọlọ́run ni, mo ń bẹ Ọlọ́run. God, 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 God. And this is why, this is who you created me, but this is who I want to be. This is who I want to be. Ṣùgbọ́n ẹ fẹ́ frustrate mi. Ah! Tí bá ń lọ, màá gbà lọ́wọ́ yín lọ ni. N tí máa gbà lọ́wọ́ yín lọ báyìí, ìran yín ẹ máa máa sunkún kálẹ̀ ni. Wo, fellow Nigerians, people should stop being scared to talk. Kò sí nǹkan kan tán lè fi wá ṣe. Tẹ bá dẹ̀ fẹ́ máa pa wá lọ, ẹnì ṣó ọjọ́ yín súnmọ́ tán. Wo, ó ti kọlẹ̀kùn wọlé. I will see you people later. Stop threatening me o. I'm not moved by your threats. It's not even touching me. I don shop this morning. I sleep, I snore. Mo ti dóko láàárọ̀ yìí. Kò sí nǹkan kan tẹ́nì kankan yín lè fi mí ṣe. Kò sí nǹkan kan. I love you, my I love you all. Tó bá dá tí igi bá dá, kí má rẹ́ any one of you. I have satisfied my conscience. The only person I owe the truth is my conscience. My conscience will not allow me rest, knowing fully well that we are being treated badly and we are keeping quiet. My conscience will not allow me to rest. I respect my conscience. I respect my creator. I respect my children. Those are the people that I respect. I do not respect people who are heartless, ruthless, fearless, and thieves. Bá mi end the video call. Mama ṣe end here. Bá mi save ẹ o. Bá mi save ẹ kó bá mi post ẹ.
How am I going to do it?
Mo bọ́ ṣe mi ṣe. Mo sọ.
Oh, how do you end it? Okay.
End video.